Ìdààmú Tinubu ń pọ̀ sí i. Jonathan tún ti ṣèlérí àtìlẹ́yìn fàtìkù, ó tún nawọ́ rẹ̀ pẹ̀lú tí Okowa sókè níta gbangba ní Wike pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ bá ṣèpàdé pàjáwìrì lẹ́kọ̀ọ́. Ó ti wá dájú ṣáká báyìí pé lójoojúmọ́ ní òkè ìṣòro tó ń dojúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń fojoojúmọ́ pọ̀ sí i. Bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sì ṣe ń paná ọ̀kan, bẹ́ẹ̀ ni tuntun mìíràn yọjú sí i. Lọ́wọ́ yìí, ọ̀kan pàtàkì lára àwọn òkè ìṣòro Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tún ni bí ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Goodluck Jonathan, tún ṣe sọ níta gbangba pé lẹ́yìn gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń dupò pàtàkì nínú ọ̀rọ̀ òṣèlú nílẹ̀ wa lọ́dún tó ń bọ̀ pátá lòún wà lẹ́yìn wọn gbágbáágbá, pàápàá jùlọ Alhaji Atiku Abubakar pẹ̀lú igbákejì rẹ̀, Dókítà Ifeanyi Okowa, táwọn méjèèjì jọ jẹ́ ọmọ ẹgbẹ́ PDP tí wọ́n sì ń dupò ààrẹ orílẹ̀-èdè yìí nínú ìbò ọdún tó ń bọ̀ lọ́nà yìí. Ọ̀jọ̀gbọ́n Goodluck Jonathan sọ̀rọ̀ yìí di mímọ̀ lákòókò ìgbà tí Alhaji Atiku Abubakar pẹ̀lú igbákejì rẹ̀, Dókítà Okowa, lọ kí i nílé rẹ̀ kan báyìí tí ó wà nílùú Àbújá lọ́hùn-ún lọ́sẹ̀ tí ó kọjá yìí. Gbàrà tí wọ́n parí ìpàdé pàtàkì ọ̀hún tán ni Dókítà Okowa ti gbé e sórí afẹ́fẹ́ pé ìpàdé pàtàkì kan ló wáyé láàrin òun, Alhaji Atiku Abubakar, pẹ̀lú Jonathan, níbi tí ó ti sọ pé gbágbáágbá bíi ike ni Jonathan wà lẹ́yìn àwọn méjèèjì báyìí. Yàtọ̀ sí Dókítà Okowa tí ó sọ̀rọ̀ ọ̀hún síta, lójú ẹsẹ̀ náà tún ni Alhaji Atiku Abubakar tún sọ pé àtìlẹ́yìn ńlá ni Jonathan lòun yóò ṣe fóun pẹ̀lú Dókítà Okowa báyìí. Pẹ̀lú ohun tí ó ń lọ lágbo òṣèlú ilé wa báyìí, ó ti ń fojú hàn kedere pé àwọn alágbára nínú ọ̀rọ̀ òṣèlú ilé wa tí wọ́n wà lẹ́yìn Alhaji Atiku Abubakar ti ń pọ̀ ju ti Tinubu lọ. Èyí gan sì wà lára àwọn ohun tí ó ń dẹ́rùba Tinubu nígbà gbogbo. Bẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tí ó kọjá lọ lọ́hùn-ún ni Alhaji Atiku Abubakar pẹ̀lú àwọn alágbára kọ̀ọ̀kan nílẹ̀ Haúsá lọ́hùn-ún lọ́ọ́ ṣe àbẹ̀wò pàtàkì kan sí ààrẹ ilé wa tẹ́lẹ̀, ajagun-fẹ̀yìntì Babangida, ẹni táwọn èèyàn mọ̀ sí IBB, tí IBB kò sì sọ kókó ohun tí ìpàdé pàjáwìrì náà dá lé lórí rárá fún àwọn oníròyìn kọ̀ọ̀kan títí di àkókò yìí rárá. Bákan náà ló jẹ́ pé igbákejì Alhaji Atiku Abubakar, Dókítà Okowa, lọ́ọ́ bá Jonathan nílé rẹ̀ tẹ́lẹ̀ nígbà àkọ́kọ́ tí ó lọ́ọ́ bá Jonathan nílé rẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Bauchi, Alhaji Bala Muhammad, nínú oṣù kẹwàá ọdún yìí. Ìpàdé pàtàkì èyí tí ó wáyé lọ́sẹ̀ yìí gan-an ló tún fi dà bíi ẹni pé Jonathan pàápàá ti nífẹ̀ẹ́ sí pé kí àwọn méjèèjì yìí dépò pàtàkì ọ̀hún báyìí, nítorí pé ṣe ni Jonathan nawọ́ Alhaji Atiku Abubakar pẹ̀lú Dókítà Okowa sókè níta gbangba níwájú gbogbo èèyàn gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ nínú ohun gbogbo. Pẹ̀lú bí Jonathan ṣe ti nawọ́ Alhaji Atiku Abubakar àti Okowa sókè níta gbangba lọ́sẹ̀ tí ó kọjá yìí, Gómìnà Nyesom Wike àtàwọn gómìnà yòókù tí wọn kò gba ti Alhaji Atiku Abubakar rárá ti sáré lọ́ọ́ ṣèpàdé pàtàkì kan báyìí nílùú Èkó ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, níbi tí wọ́n ti tún sọ ìgbésẹ̀ pàtàkì mìíràn tí ó kù fáwọn láti gbé lórí ọ̀rọ̀ Alhaji Atiku Abubakar, pẹ̀lú bí ó ṣe ti takú pé àfi dandan ni kí alága ẹgbẹ́ PDP, Olóyè Ayu, má fipò rẹ̀ sílẹ̀ rárá. Ìpàdé pàtàkì ọ̀hún tí ó wáyé nílé ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ PDP tẹ́lẹ̀, Olóyè Ọlábọ̀dé George, ní àwọn gómìnà bíi Gómìnà Nyesom Wike, Ṣèyí Mákindè, Ortom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti sọ pé àwọn kò ní ṣàtìlẹ́yìn kankan fún Alhaji Atiku Abubakar Àfi tí ó bá ṣe ohun tí àwọn fẹ́ gan-an.